Otasansan Radio and TV.
Láti bí alẹ́ àná tá a ti parí ètò, òun làwọn èèyàn ti ń pè mí, tí wọ́n ń béèrè wípé àwọn gbọ́ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ léyìí tí gómìnà Ṣèyí Mákindé tó ń tukọ̀ rẹ̀, wípé wọ́n ti lọ wó bùbá iléeṣẹ́ àwọn ikọ̀ tó ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá, Yorùbá Nation Agitators, tó wà nílẹ̀ Ìbàdàn. Eléyìí tó jẹ́ ti Ẹjámọ̀lá, eléyìí tó jẹ́ ti Dúpẹ́ Onítìrí Aya Abíọ́lá tó dolóògbé, tó jẹ́ adarí fún wọn. Ìpè yẹn pọ̀, aláàtìgbọ́ náà ni, torí pé àti ṣèwádìí tiwa àṣà ìgbà táwọn èèyàn ń pè wá yẹn, àti ìgbọ́ àti ìlè fìdí ẹ̀ múlẹ̀. Báwọn èèyàn ṣe ń pè làwọn èèyàn ń text message through WhatsApp mi. Mo sáà mo fi gbígbọ́ ṣaláìgbọ́ náà ni, torí pé mi ò tí ì ṣèwádìí, mi ò dẹ̀ tí ì fìdí ẹ̀ múlẹ̀ pé bóyá òtítọ́ ni information yẹn tàbí rọ́. Ṣùgbọ́n bí mo ṣe ń bá ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìwé ìròyìn ti gbé o. Ìwé ìròyìn wọ́n ti gbé wípé iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti lọ wó ọ́fíìsì tí àwọn Yorùbá Nation Agitators tí wọ́n ń lò gẹ́gẹ́ bí ọ́fíìsì wọn, wọ́n ti lọ wó. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti wá ń sọ̀rọ̀, ni wọ́n ti ń fi ẹ̀hónú wọn hàn lórí ìṣẹ̀lẹ̀ yẹn, bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bí wọ́n ṣe lọ wó ilé tí àwọn Yorùbá Nation Agitators tí wọ́n ń lò nílẹ̀ Ìbàdàn. Ẹ jẹ́ ká mú bí ìròyìn ṣe gbé e, ẹ jẹ́ ká mú wá fún yín, ká dẹ̀ mú ohun tí àwọn èèyàn ń sọ, èrò àwọn èèyàn nípa bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ṣe lọ wó bùbá àwọn Yorùbá Nation Agitators. Ẹ jẹ́ á gbọ́ bí ìròyìn ṣe gbé e, ká dẹ̀ gbọ́ ohun tí àwọn èèyàn ń sọ. Nígbà tá a bá wá gbọ́ tán, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ̀yin náà wá jẹ́ ká mọ èrò tiyín àti ìwòye tiyín lórí ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch newspaper online wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé ìròyìn yẹn, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch newspaper, gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé story yẹn, ìyẹn online page wọn, wọ́n ní Ọ̀yọ́ demolishes Yorùbá Nation Agitators building. Ọ̀yọ́ State government on Wednesday demolished the building where the Yoruba Nation agitators led by Modupe Onitiri Abiola are operating from in Ibadan, the state capital. Punch Online reports that some masked persons who invaded the state secretariat, Agodi, Ibadan, on Saturday morning, 13 April 2024, were arrested by the joint security personnel who were drafted to demolish them. The building was said to be located on Toye Oyesola Street in the Ibadan South-West Local Government Area of the state. When Punch correspondent contacted the special adviser to the governor on security matters, CP Fatai Owoseni retired, on the telephone, he confirmed the demolition but declined further comments. Earlier today, about 29 Yoruba Nation agitators were arraigned before the Chief Magistrate Court in Ibadan, the Oyo State capital, for their involvement and roles in the failed invasion of the governor's office and the state House of Assembly. The case, with charge number MI/520C/2024, Is between the Commissioner of Police and the 29 suspects. They were arraigned on seven counts of treasonable felony, unlawful society, illegal possession of firearms, and conduct likely to cause breach of peace. The investigative police officer, IPO Bakare Rasaq, an inspector with the State Criminal Investigation Department, SCID, Iyaganku, Ibadan, said the offence is contrary to and punishable under Section 516 of the Criminal Code, Cap 38, Volume 2, Laws of Oyo State of Nigeria, year 2020. Bí ìròyìn ṣe gbé e ò ní ẹ ti gbọ́ yẹn. Ẹ wá jẹ́ ká mú èrò àwọn èèyàn, ìwòye àwọn èèyàn lórí ìṣẹ̀lẹ̀ yẹn, ẹ jẹ́ ká mú wá fún yín kẹ́ ẹ gbọ́ ohun tí àwọn èèyàn ń sọ, ohun táwọn èèyàn ń wí nípa ìṣẹ̀lẹ̀ yẹn, kọ́rọ̀ wa ká gbé kalẹ̀ yẹn kó lè yé yín dáadáa, kẹ́yìn náà gẹ́gẹ́ bí ẹnìkan, kẹ́yìn náà wá jẹ́ ká mọ èrò tiyín àti ìwòye tiyín lórí rẹ̀. Ẹ farabalẹ̀, à ń padà bọ̀. Bí èrò àwọn èèyàn àti ìwòye tiwọn lórí bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bí wọ́n ṣe lọ wó ilé tí àwọn Yorùbá Nation agitators tí wọ́n ń lò, ìyẹn Yorùbá Nation agitator tó jẹ́ ti Dúpẹ́ Onítìrí Aya Abíọ́lá tó dolóògbé nígbà kan. Ẹ jẹ́ á wo ohun tí àwọn èèyàn ń sọ. Ẹnìkan ní, "The governor has let emotions eroded him by demolishing her house. He is the governor and not the law." Henry Òkìkíolú ló sọ yẹn. Ẹnìkan ní, "Long life Federal Republic of Nigeria. In one United Nations we shall stand." Ẹlòmíì ní, "It is a matter of time. Revolution is imminent in Nigeria. Bad governance, regime after regime, government after government, whether we like it or not, break up is looming. Those benefiting from the corruption infested system will be the ones supporting Oyo State government. How can we have oil in the south and the north are controlling in meanwhile the resources in the north is controlled and kept by the north?" Samuel Edoshi ló sọ yẹn. Gbẹ̀ngà Alex Ajayi, àwọn ní, We can go into regional system instead of breaking Nigeria into pieces. By the way, even if we break to different countries, as long as we continue with the attitude of me and self alone, more agitations forever. Ẹnìkan ní, "I do wondering why some people saying revolution. Is revolution is the solution to the Nigeria? No. And if yes, left to you, let love each other. That is the only solution. Thank you." Abdulsalam Babatunde. Vincent Ọlá, àwọn ní, "Good move, good move by good move, but remember, democracy in Nigeria is theory, not practical." Prince Hamza Abubakar, àwọn ní, "Kudos to Oyo State governor, you are doing good." Ìlọ́kà, àwọn ní, "I dey think say we dey democracy. She have said her opinion. If you don't like it, challenge her. If court not demolishing her house. After all, to be in Nigeria is not by force." Ebenezer Òkè, àwọn ní, "Honestly, Nigeria government act like bandit manner. Why many Oyo State indigenous are displaced, seized the house as a reasonable someone. Nigeria leadership are the highest terrorist empire in this our present." Èrò tiyín nìyẹn, Ebenezer.
Ẹnìkan ní police in Oyo will pay in hard way. Northern Nigeria will agitate soon. As I'm talking to you, Tinubu is aware of the agitation. They want to do harm in mature way. Chichom àni wọ́n sọ yẹn. Umar Salisu àwọn ní this one is the internal dispute. The masses have started to understand that the Nigeria oneness is for the regional leaders of each Nigeria region. The leaders now shall do what is good for country citizens. Umar Salisu àwọn ni wọ́n sọ yẹn. Jẹ́ ká wo tí Oyèkán Babátúndé sọ. Àwọn ní either you like what government has done or not, it is none of your business. Government has done the needful and opinion of anyone is not needed here. Prevention is better than cure. Okay? Oríṣiríṣi ọ̀rọ̀ ni àwọn èèyàn ń sọ. Ẹ jẹ́ ká wo ohun tí ẹni eléyìí sọ. Osagi John àwọn ní very good. You can't be enjoying all the goodies in Europe and be causing problem in Nigeria. Okay o. Prince Sarafa Adebanjo àwọn ní so meaning the Oyo State government had admitted that the swearing in was done in Ibadan, not in abroad. I reserve my comments. Okay. Oríṣiríṣi ọ̀rọ̀ ni àwọn èèyàn sọ. Ẹjá tó ń wo tẹ́lẹ̀ sọ o. Odume àwọn ní Odume wet àwọn ní are we in democracy? The people siphoning and controlling will not allow anybody to challenge them. How will government demolish this house? Ah, okay o. Abiodun Thomas Ayọ̀délé àwọn ní with this approach, the woman know what she is doing. No responsible government in Oyo State. The government is worse than her. A responsible government will probe, investigate and try her in law court. Godwin Michael àwọn ní how could the government destroy someone property just like that? If the person deserve any punishment, the person should be punished. That is all. Ìwòye àwọn èèyàn tí wọ́n rí tí wọ́n wò lórí ìṣẹ̀lẹ̀ bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ṣe lọ wó ọ́fíìsì tí àwọn ikọ̀ tó ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá, àwọn Yorùbá Nation agitators, bí ẹ̀ka eléyìí tó jẹ́ ti Ẹjámọ̀lá, eléyìí tó jẹ́ ti Dúpẹ́ Onítìrí aya Abíọ́lá tó dolóògbé tó jẹ́ adarí fún wọn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n lọ wó ilé ibi tí wọ́n ń lò gẹ́gẹ́ bí ọ́fíìsì ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Èrò àwọn èèyàn òun náà ni ẹ̀yin náà ti gbọ́ yẹn. Ẹ jẹ́ ká mú ẹ bí ìròyìn ṣe gbé lẹ ti gbọ́ yẹn. Ẹ wá jẹ́ ká mú ohun táwọn èèyàn ń sọ, ẹ jẹ́ ká mú wá fún yín kẹ́yìn náà gbọ́. Tó òun náà ni èrò àwọn èèyàn, òun náà lẹ́yìn náà ti gbọ́ tá a mú wá fún yín, tá a kà fún yín yẹn. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, kí ni ìwòye tiyín? Kí ni èrò tiyín lórí eléyìí tí a mú wá yìí lórí ètò fún tèní, ètò tá a pè ní Òye Ọ̀rọ̀, bí tá a ti jọ máa ń fi ojú làákàyè wo ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ káàkiri àgbáláyé, bẹ̀rẹ̀ láti ilẹ̀ Yorùbá, orílẹ̀ Nàìjíríà, ilẹ̀ Áfíríkà àti káàkiri àgbáláyé. Eléyìí tá a mú wá lónìí rèé o. Ẹ jẹ́ ká jọ wò ó, ẹ jẹ́ ká jọ sọ. Ẹ fi èrò tiyín, ìwòye tiyín, ẹ fi ránṣẹ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì jọ gbé yẹ̀wò. Ìmọ̀ ká tó lọ, lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, á ṣe ètò kan lálẹ́ ọ̀la. Mo ṣe ètò tí mo ṣe ní ọjọ́ wo ló bọ́ sí yẹn o? Ok, ọjọ́ Wednesday, ọjọ́ 17 oṣù kẹrin ọdún tá a wà yìí, tí mo sọ yìí pé ṣé ọ̀nà Tí èèyàn gbà tàbí ikọ̀ kan tó bá ń wá òmìnira, tó bá wà àlàáfíà, tó ń wá lọ síwájú fún ìran rẹ̀ tàbí ẹ̀yà rẹ̀, sọ́nà tí èèyàn gbà gba òmìnira fún ẹ̀yà rẹ̀ tàbí fúnra rẹ̀ ṣe ni gbígbé ìbọn, kíkó àdá lọ sí nǹkan ìjà olóró míì lọ sí iléeṣẹ́ ìjọba pé àwọn fẹ́ máa ṣèjọba. Sọ́nà tí èèyàn gbà ní mo mú ètò yẹn wá lọ́jọ́ Wednesday, ọjọ́ 17 oṣù kẹrin. Ṣùgbọ́n lára àwọn tí wọ́n wo program yẹn, àwọn kan bẹ̀rẹ̀ sí fèsì, wọ́n sọ ìwòye tiwọn àti èrò tiwọn. Ṣùgbọ́n bóyá àwọn kan sì wá gbọ́, kò yé mi. Ṣùgbọ́n èrò tiwọn, ojú tí wọ́n fi wò ó, ó yàtọ̀ sí bí mo ṣe gbé ètò yẹn kalẹ̀. Ó yàtọ̀ bí mo ṣe gbé ètò yẹn kalẹ̀. Ṣùgbọ́n n tí mi ò fi bú wọn ò ní wípé mo ti máa ń sọ lórí ètò yìí wípé oníkálukú ló ní ẹ̀tọ́, lólúkálukú ló ní ẹ̀tọ́ láti ronú bó bá ṣe wù ú. Ojú ọ̀tọ̀ọ̀tọ̀ sì ni èèyàn oníkálukú máa ń gbà wo ọ̀rọ̀ tàbí ìṣẹ̀lẹ̀ kan tó bá ṣẹlẹ̀. Ẹ́ bẹ́ẹ̀ mi ṣe wò ó, bí mo ṣe òye tí mo fi gbé e, ó lè má papọ̀ mọ́ tiyín. Òye tẹ́yin ó fi gbé e, ojú tẹ́yin ó fi wò ó, ó lè má papọ̀ mọ́ tèmi. Bọ́lọ̀ ṣe dálé ayé nìyẹn, torí pé ẹ̀dá kì í ronú bákan náà. Bẹ́ẹ̀ ni, nítorí kángan sì lọ̀rọ̀ lé ayé, yóò kọjú sẹ́nìkan, yóò kọ̀yìn sẹ́nìkan ni, bó ṣe wà nìyẹn. So torí pé èrò tiwa wà papọ̀ mọ́ tiyín tàbí èrò tiyín ò papọ̀ mọ́ tiwa, kò wá sọ wípé ká dọ̀tá ara wa, kò sọ pé ká máa ṣépè fúnra wa, kò sọ pé ká máa búra wa, kò sọ pé ká máa sọ̀rọ̀ kò bá kùn gbé síra wa. Ẹ sọ tiyín, àwọn míì náà sọ tiwọn ni, torí pé oníkálukú ló lẹ́tọ̀ọ́ láti wo òye ọ̀rọ̀ gẹ́gẹ́ bí làákàyè rẹ̀ bá ṣe gbé e àti bí ó bá ṣe kọ ojú tó bá kọ sí i àti bó bá ṣe ronú sírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Ìdí nìyẹn tí èrò fi papọ̀, tí a fi fojú bákan náà wo ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ láwùjọ. Mi ò ní sọ̀rọ̀ pọ̀, ní tí màá kàn sọ níwọ̀nba ó nìyẹn lórí àwọn tí wọ́n fún wa ní message eléyìí tí ó fẹ́ máa dàbí kọ̀tọ́, já pé ní kọ̀tọ́. Arọ̀yìn ni, abẹ̀yìn ni, oníkálukú ló lẹ́tọ̀ọ́ láti wòye ọ̀rọ̀, ìlàkàyè gbọ́rọ̀ bó bá ṣe wù ú. Free world la sì wà, oníkálukú ló lẹ́tọ̀ọ́ sí rònú rẹ̀, public opinion, oníkálukú ló lẹ́tọ̀ọ́ sí i. Kò ní jù báyẹn lọ